Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rò pé wọn ò nílò Ọlọ́run. Ìyẹn sì jẹ́ ohun ìbànújẹ́ fún mi nítorí pé Ọlọ́run dára gan ni. Ó kún fún ìyanu, ó sì dára gidigidi gan ni. Kò kàn yé mi ìdí tí ẹnikẹ́ni kò ṣe ní fẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú irú Ọlọ́run tó dára tó jẹ́. Bàbá, dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ yìí lálẹ́ yìí. A kàn fẹ́, a máa gbọ́ ọ, a máa tẹ́wọ́ gbà á, a máa fẹ́ràn rẹ̀. Pẹ̀lú ìrànlọ́wọ́ rẹ̀ a sì máa ṣe ìgbọ́ràn. Ní orúkọ Jésù. Lálẹ́ yìí mo máa sọ̀rọ̀ nípa ìgbéraga àti ìwà ìrẹ̀lẹ̀. Báyìí, Andrew Murray kọ ìwé kan tí ó pè ní Ìwà Ìrẹ̀lẹ̀. Mo sì fọwọ́sọ̀yà nípa rẹ̀, ìwé kékeré ni. Ṣùgbọ́n ó ní agbára gidigidi gidi gan ni. Mi ò tí ì kọ ìkan rí nítorí pé wọ́n ṣòro láti tà. Torí náà, màá kàn ní kẹ́ ẹ lọ ra tiẹ̀. Mo fẹ́ kí àwọn ìwé mi tà, mo sì ní àwọn ẹ̀kọ́ kan nípa ìwà ìrẹ̀lẹ̀ àti ìgbéraga tẹ́lẹ̀, ṣùgbọ́n wọn ò tà dáadáa. Ni mo bá fi pamọ́ sábẹ́ àkọlé mìíràn, a sì ta díẹ̀ nínú ìyẹn, ṣùgbọ́n ó le láti tà gidi. Àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ ní òye nípa bí ìgbéraga ṣe léwu tó àti bí ìwà ìrẹ̀lẹ̀ ṣe lágbára tó. Mo sì máa tún sọ, a ò fi bẹ́ẹ̀ mọ̀ ní kíkún nípa bí ẹ̀mí ìgbéraga ṣe léwu gidi tó àti bí ẹ̀mí ìrẹ̀lẹ̀ ṣe lágbára tó. Báyìí àwọn nǹkan díẹ̀ tí ó sọ nínú ìwé yẹn rèé. Ìgbéraga. Lákọ̀ọ́kọ́, kò sí nǹkan tó léwu tó ìgbéraga. Ó jẹ́ nǹkan àdáyébá sí wa. Ó jẹ́ nǹkan tó rọra panilára. Síbẹ̀ ó wà ní ìpamọ́ sí wa. Ṣé rí àwọn tó ní ìṣòro ìgbéraga? Nǹkan tí wọ́n máa ṣe kẹ́yìn ni láti gbà wípé àwọn ní ìṣòro ìgbéraga. Torí ẹ̀ ni ó ṣe le láti ta àwọn ohun èlò kankan pẹ̀lú ọ̀rọ̀ ìgbéraga lórí wọn. Nítorí pé àwọn tó nílò wọn kò ní fẹ́ kí ẹnikẹ́ni rí wọn pé àwọn ń mú un, kí ẹnìkan má bàa rò pé wọ́n nílò rẹ̀. Ìgbéraga ló ṣokùnfà gbogbo àìnífẹ̀ẹ́, gbogbo ìwà àìbìkítà nípa ohun tí àwọn ẹlòmíràn nílò pẹ̀lú bí ó ṣe ń ṣe wọ́n àti àwọn àìpéye wọn. Òun ni ìpilẹ̀ṣẹ̀ gbogbo ìdálẹ́bi àti àwọn ìdájọ́ tó le. Gbogbo àwọn ìfarahàn ìbínú, gbogbo ká má lè fọwọ́ kan ẹni àti ìríra, gbogbo ìmọ̀lára ìkorò àti gbogbo ẹ̀mí àìnídàríjì wá láti inú ẹ̀mí ìgbéraga. Báyìí, kí n tó bẹ̀rẹ̀ sí ní bá yín sọ̀rọ̀ nípa ìwà ìrẹ̀lẹ̀, mo fẹ́ jẹ́ kí ó yé yín wípé ìwà ìrẹ̀lẹ̀ ò kí ń ṣe àìpéye, olójo, lílọ káàkiri, ṣé ẹ mọ̀, pẹ̀lú àwọn ìrísí bíi tiwa ìrẹ̀lẹ̀ ní ojú yín ní gbogbo ìgbà. Kí n sọ tòótọ́, mo rò pé ìyẹn gan-an kàn máa ń bí Ọlọ́run nínú ni. Ibi tó yẹ kí èèyàn ti ní ìwà ìrẹ̀lẹ̀ ní nínú ọkàn yín àti nínú ọpọlọ yín. Tí ẹ bá sì ní ọkàn ìrẹ̀lẹ̀ àti ọpọlọ ìrẹ̀lẹ̀, nígbà náà ó máa wá síta ní ọ̀nà Ọlọ́run tó dára. Ẹni tó lẹ́mìí ìrẹ̀lẹ̀ ò kì í ronú gíga jù nípa ara wọn ju bí ó ṣe yẹ lọ, ṣùgbọ́n wọn ò kì í ronú sísàlẹ̀ nípa ara wọn náà síbẹ̀, wọn ò kì í fi bẹ́ẹ̀ ní ara wọn ní ọkàn wọn lọ títí. Wọ́n mọ ẹni tí wọ́n jẹ́ nínú Kristi. Nínú rẹ̀ sì rèé, wọ́n ní ìgboyà, wọ́n sì jẹ́ akọni. Ọlọ́run ti pè wá láti ní ìgboyà àti láti jẹ́ akọni. Ìyẹn kò túmọ̀ sí pé ká jẹ́ oníwà burúkú kí á sì máa rìn lórí àwọn ẹlòmíràn, kí á sì pa àwọn ẹlòmíràn lára. Torí náà, ìwà ìrẹ̀lẹ̀ tòótọ́ máa ní ìgboyà nínú Kristi. Mo sì fẹ́ lo ìṣẹ́jú díẹ̀ láti bá yín sọ̀rọ̀ nípa níní ìgboyà sí àti ní pàtàkì jùlọ nípa níní ìgboyà sí nínú àdúrà. A ò jẹ́ ohunkóhun nínú ara wa, ṣùgbọ́n a jẹ́ gbogbo nǹkan nínú Kristi. Mi ò lè ṣe nǹkan kan láìsí òun, ṣùgbọ́n mo lè ṣe ohunkóhun tí ó bá fẹ́ kí n ṣe nípasẹ̀ rẹ̀. Ábà ó yá. Mi ò lè ṣe láìsí òun, ṣùgbọ́n mo lè ṣe ohunkóhun tí mo bá ní láti ṣe nípasẹ̀ rẹ̀. Ṣé mo lè sọ fún yín pé ẹ ní agbára ju bí ẹ ṣe lérò lọ? Ẹ gbé ọ̀rọ̀ mi ò lè ṣe kúrò nínú àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ yín tí ẹ máa ń lò. Ẹ sì má máa lọ káàkiri kí ẹ máa sọ wípé ó ti le jù, mi ò lè ṣe.
Ẹ lè ṣe ohunkóhun tí ẹ bá ní láti ṣe nínú ayé yìí tí ẹ bá gbára lé Kristi kí ẹ sì gbẹ́kẹ̀lé pé ó máa ràn yín lọ́wọ́. Àmín. Ẹ lè wà nínú ipò tí ó le gidigidi gan-an ni ẹ sì lè wà níbẹ̀ pẹ̀lú ẹ̀rín ní ẹnu yín. Ẹ sì lè wà níbẹ̀ kí ẹ sì jẹ́ ìbùkún fún àwọn ẹlòmíràn nígbà tí ẹ̀yin bá ń pa ara yín lára. Mo rò pé màá tún ìyẹn sọ. Torí pé ṣé ẹ rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan kan máa ń rò pé tí a bá wà nínú ipò tó le gan-an, á jẹ́ pé gbogbo ayé ní láti dáwọ́ dúró di ìgbà tí ìṣòro wa fi máa níyanjú. Ìyẹn ò sì kàn kí ń ṣe òótọ́. Nígbà tí ẹ bá ní ẹ̀dùn ọkàn, Ọlọ́run máa lò yín láti ran ẹlòmíràn lọ́wọ́ tí ẹ bá máa gbà láàyè. Ìyẹn sì ní ìkan nínú àwọn ọ̀nà tí ó yá jù láti rí ìwòsàn tiyín gbà. Bí ẹ ṣe ní ẹ̀dùn ọkàn, ẹ lè wà nínú ipò tí ó le gidi gan ni. Ẹ sì lè wà níbẹ̀ pẹ̀lú ẹ̀rín ní ẹnu yín àti ìwà tó dára. Bí ẹ sì ṣe ń dúró de ìdáǹdè tiyín, ẹ lè jẹ́, ẹ sì gbọ́dọ̀ jẹ́ ìbùkún fún àwọn ẹlòmíràn. Ẹ jẹ́ kí ẹnìkan sọ pé àmín. Ní Éfésù orí 3 ẹsẹ̀ 12, Àpọ́sítélì Pọ́ọ̀lù sọ pé nípasẹ̀ rẹ̀ ni a fi ní ìgboyà àti ìfọwọ́sọ̀yà tó rinlẹ̀ dáadáa láti wọlé ní ọ̀fẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run láìmikàn pẹ̀lú òmìnira àti láìsí ẹ̀rù. Báyìí Pọ́ọ̀lù rèé tí ó ń sọ wípé èmi ni ọ̀gá gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó tún sọ wípé nínú Kristi, nítorí mímọ̀ ẹni tí a jẹ́ nínú rẹ̀, a lè ní ìgboyà àti ìgbàwọlé lọ sí orí ìtẹ́ Ọlọ́run láti fi ìgboyà lọ sí iwájú ìtẹ́ náà kí a sì béèrè lọ́wọ́ Ọlọ́run fún àwọn nǹkan tó le gidi gan nínú ayé wa tí kò yẹ wá, bóyá tí kò sì yẹ kí a ní, ṣùgbọ́n a lè béèrè lọ́wọ́ rẹ̀ nítorí pé ó dára. Bóyá díẹ̀ nínú yín ò kì í béèrè nǹkan tó tó lọ́wọ́ rẹ̀. Màá sọ fún wọn pé ò nífẹ̀ẹ́ rẹ̀ ni. Bóyá díẹ̀ nínú yín ò kì í béèrè nǹkan tó tó lọ́wọ́ rẹ̀. Ṣé ẹ mọ̀? Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ó ṣe mí bákan ní ọjọ́ kan, mo sì gbàgbọ́ pé a máa ń ní àwọn ìmọ̀lára ti ẹ̀mí mímọ́. Àmín, ẹ má ti àwọn yẹn ṣubú. Tó bá jẹ́ ìmọ̀lára ti ẹran ara ẹ tì sílẹ̀, ṣùgbọ́n tí ó bá jẹ́ ìmọ̀lára ti ẹ̀mí mímọ́, ẹ jẹ́ kó wá sókè, ẹ jẹ́ kó wá síta. Bí mo sì ṣe ń gbàdúrà lọ́jọ́ kan, ó ṣe mí bí ẹni pé kí n gbàdúrà wípé Ọlọ́run máa jẹ́ kí n kọ́ ọ̀rọ̀ rẹ̀ fún gbogbo àwọn èèyàn tó wà nílé ayé. Báyìí, ẹ ṣáà ní sùúrù. Ọkàn mi sọ wípé ìyẹn ya wèrè gan ni o. Ẹnikẹ́ni ò lè ṣe ìyẹn. Ní èṣù bá sọ wípé ta ni ó tiẹ̀ rò pé ó jẹ́ gan? Ọ̀tá ò fẹ́ kí ẹ gba àwọn àdúrà ìgboyà. Ó yẹ kí ẹ gbàdúrà nǹkan tí ó tóbi débi pé kò tiẹ̀ dá yín lójú pé Ọlọ́run lè dáhùn rẹ̀. Mo sì rò pé bẹ́ẹ̀ ni ó ṣe ṣe mí ní ọjọ́ yẹn. Ọlọ́run, mo fẹ́ kọ́ gbogbo ènìyàn tí ó wà ní ilé ayé ní ọ̀rọ̀ rẹ. A ò tí ì rí gbogbo wọn gbà rárá, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ló wà. Àwọn ètò wa ní ìtumọ̀ sí èdè 83 sí 95 báyìí. A ṣe ògbufọ̀ rẹ̀. Mi ò mọ̀ bí Ọlọ́run ṣe ń ṣe gangan. Eléyìí nìkan tí mò ń ṣe. Ó sì ń fún wa ní àwọn ènìyàn ìyanu yìí tí ó ń jẹ́ kí àwọn nǹkan mìíràn wọ̀nyí máa ṣẹlẹ̀ àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọ̀nyí tí wọ́n dára jọjọ káàkiri àgbáyé, kódà bí àwọn iṣẹ́ ìránṣẹ́ mìíràn tí wọ́n jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ wa, láti ní àwọn ìtumọ̀ èdè wọ̀nyí àti láti jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí máa ṣẹlẹ̀. Ó ṣe pàtàkì fún àwọn ènìyàn láti gbọ́ ìyìn rere Kristi nínú èdè tiwọn. Tó bá tiẹ̀ jẹ́ pé èdè Gẹ̀ẹ́sì ni èdè kejì fún wọn, wọ́n sì nílò rẹ̀ nínú èdè tiwọn nítorí pé wọ́n lè gbà á kí wọ́n sì farabalẹ̀. Báyẹn torí náà wà lórí móhùnmáwòrán ní àárín ìlà oòrùn, ní Áfíríkà, ní India, ní Asia, ní Mongolia, ní àwọn ibi tí mi ò tiẹ̀ mọ̀ bí mo ṣe lè débẹ̀. Ọ̀rọ̀ náà sì ń ṣiṣẹ́ nínú ayé àwọn ènìyàn, kò ní í ṣe pẹ̀lú irú èdè tí wọ́n ń sọ tàbí irú àṣà ìbílẹ̀ tí wọ́n ti wá. Gbogbo ènìyàn nílò Jésù. Torí ẹ̀ nípasẹ̀ ayélujára, nípasẹ̀ àwọn sátẹ́láìtì, nípasẹ̀ móhùnmáwòrán, nípasẹ̀ rédíò, nípasẹ̀ àwọn nǹkan tí a tẹ̀ jáde, nípasẹ̀ àwọn ìwé wa. Ìyìn rere wà ní àrọ́wọ́tó. Ó fẹ́ẹ̀ jẹ́ fún gbogbo àgbáyé pátápátá báyìí. Mi ò sì kí ń ṣe òmùgọ̀ tó láti rò wípé gbogbo wọn ń wò mí lójoojúmọ́, bẹ́ẹ̀ kọ́ ni mò ń gbé ara mi ga tó. Ṣùgbọ́n mo máa, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, màá yá kúkú gba àwọn àdúrà ńláńlá kí n sì rí díẹ̀ nínú rẹ̀ gbà ju kí n gba àwọn àdúrà kéékèèké kí n sì rí gbogbo rẹ̀ gbà lọ. Ábà. Torí náà mò ń pè yín níjà láti mọ̀ wípé kò yẹ yín.
Ìyẹn ni ìwé ẹ̀rí àkọ́kọ́ láti lọ síwájú Ọlọ́run pẹ̀lú ìgboyà. Ẹ mọ̀ wípé kò yẹ yín, nǹkan tí èmi náà ń gbáradì láti béèrè lọ́wọ́ yín kò yẹ mí o. Kò yẹ mí rárá. Mi ò sì wá ní orúkọ tèmi, mò ń bọ̀ ní orúkọ Jésù. Mo sì mọ̀ pé mi ò ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan dáadáa, ṣùgbọ́n ẹ sọ wípé ẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ sì gbàgbé wọn, torí náà mi ò tiẹ̀ ní wulẹ̀ bá yín sọ̀rọ̀ nípa ìgbà tẹ̀yìnwá mi. Ábà, ẹ yé bá Ọlọ́run sọ̀rọ̀ nípa nǹkan tí ó ti gbàgbé ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ẹ ò ní láti máa bá Ọlọ́run sọ̀rọ̀ nípa ìgbà tẹ̀yìnwá yín. Ẹ ní láti sọ̀rọ̀ nípa ọjọ́ iwájú yín. Bí a ṣe bẹ̀rẹ̀ nínú ayé ò fi bẹ́ẹ̀ ṣe pàtàkì rárá tó bí a bá ṣe parí. Mo sì bẹ̀rẹ̀ rádaràda ni, ṣùgbọ́n mo ti ṣe ìpinnu láti parí dáadáa. Ẹ̀yin ńkọ́? Ó dáa báyìí, ẹ gbọ́ mi, ẹ ò rí gbà nítorí wípé ẹ ò béèrè. Ọlọ́run ò bínú sí yín wípé ẹ̀ ń béèrè. Ohun tó burú jù tó lè ṣẹlẹ̀ tí ẹ bá béèrè fún nǹkan tí kò yẹ kí ẹ ní ni pé ẹ ò kàn ní rí gbà ni. Àmín. Mi ò mú àmọ̀ràn wípé kí ẹ béèrè ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan rádaràda ti ara lọ́wọ́ rẹ̀ o. Ṣùgbọ́n ẹ bẹ̀rẹ̀ sí ní béèrè pé kí Ọlọ́run lò yín. Lò mí Ọlọ́run, lò mí láti ran ẹlòmíràn lọ́wọ́. Hébérù orí 4 ẹsẹ̀ 15 sí 16 jẹ́ àwọn ẹsẹ̀ Bíbélì tó dára. A ní olórí àlùfáà. Nítorí olórí àlùfáà tí a ní kì í ṣe ẹni tí kò lè bá wa kẹ́dùn ní inú àwọn àìlera wa àti àwọn ìpèníjà wa àti àwọn ìjà wa pẹ̀lú àdánwò. Ṣùgbọ́n ó jẹ́ ẹni tí a ti dánwò ní gbogbo ọ̀nà bíi wa, ṣùgbọ́n òun kò dẹ́ṣẹ̀. Ohunkóhun tí ẹ bá ń là kọjá, ohunkóhun tí àdánwò yín kò bá jẹ́, ó yé Jésù náà, nítorí pé òun náà ní àdánwò, ṣùgbọ́n kò dẹ́ṣẹ̀. Ṣé yẹn ò dára ni? Mélòó nínú yín pàápàá jùlọ, mo rò pé àwọn obìnrin lórí báyìí ẹ kàn fẹ́ kó jẹ́ pé ẹnìkan ní òye nípa yín, wípé wọ́n ní òye nípa yín, ṣe mọ̀? Mo pàpà sọ fún Dave tí kò bá tiẹ̀ yé ẹ, ṣáà tiẹ̀ parọ́ fún mi pé ó yé ẹ. Nítorí náà báyìí kan nínú àwọn nǹkan tí ó fẹ́ràn jù ni ó yé mi. Èmi náà sì ṣe bí ẹni pé ó yé, ó sì máa ń jẹ́ kínú mi dùn. Àmín. Ṣùgbọ́n ó yé Jésù. Mo sì fẹ́ràn ìyẹn nípa rẹ̀ wípé ohunkóhun tí mi ò bá máa là kọjá nínú ọjọ́ tó rí bákan jù nínú gbogbo àwọn ọjọ́ mi tó rí bákan. Ó yé e. Ọ̀rọ̀ yín yé e. Àmín. Ẹsẹ̀ 16 sọ pé, nítorí náà ẹ jẹ́ kí a fi ìgboyà láì ní ìbẹ̀rù kankan rárá súnmọ́ ìtẹ́ oore ọ̀fẹ́, orí ìtẹ́ ojú rere tí kò yẹ wá fún àwa ẹlẹ́ṣẹ̀, kí a lè rí àánú gbà fún gbogbo àwọn ìjákulẹ̀ wa, àti nípa oore ọ̀fẹ́ rẹ̀ kí a lè rí ìrànlọ́wọ́ ní àkókò tí ó wọ̀. Ìrànlọ́wọ́ tó dáa, ìrànlọ́wọ́ tó bọ́ sí àsìkò, tí ó wá ní ìgbà tí a nílò ẹ̀. Nígbà tí ẹ ò bá ti hùwà dáadáa, ẹ má fà kúrò lọ́dọ̀ Jésù, ẹ sáré lọ bá ní o. Ẹ ò lè sá fún Ọlọ́run. Ẹ bá gbà tàbí kí ẹ má gbà, ó dára gan ni nínú ríran àwọn ènìyàn lọ́wọ́ àwọn tí kò tiẹ̀ yẹ rárá. Ṣùgbọ́n ẹ kò ní nítorí pé ẹ kò béèrè. Torí náà ẹ bẹ̀rẹ̀ sí ní béèrè. Ẹ kọ́ bí ẹ ṣe ń gbàdúrà la ọjọ́ yín já. Ẹ má kàn gbàdúrà fún ara yín nìkan, ṣùgbọ́n ẹ gbàdúrà fún àwọn ẹlòmíràn náà. Àwọn olódodo ní ìgboyà bí kìnìún. Mo fẹ́ràn ìyẹn. Báyìí, ìgbéraga léwu gidi gan ni. A sì ṣe ìtumọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí gbígbé ara ẹni ga láti gbé ọkàn sókè. Láti máa gbé ara ẹni ga tàbí níní iyì nínú ara ẹni àti láti gba ògo nínú àṣeyọrí ara ẹni. Mo lérò pé ẹ ṣe àkíyèsí iye ìgbà tí a lo ọ̀rọ̀ ara ẹni nínú ìtumọ̀ yẹn. Ara ẹni, ara ẹni, ara ẹni, ara ẹni. Bíbélì sọ wípé tí a bá máa tẹ̀lé Kristi, a ní láti gbé àgbélébùú wa kí a sì tẹ̀lé. Gbígbàgbé nípa ara wa. Àgbélébùú tí a ní láti gbé nìyẹn. Òun ní láti gbé ara wa kúrò nínú ọkàn ara wa kí a ní irú ọkàn Kristi. Kí a sì jẹ́ kí ó ṣàn nínú wa, kú sí ara wa, a sì gbé fún òun. Àmín. Ìgbéraga àti yíyan ara ẹni jọ wà ní. Ẹni tó ní ìgbéraga máa ń sọ̀rọ̀ gan-an nípa ara wọn. Kò sì wu èmi gan-an lára láti ní Ẹni tí ó kún fún ìgbéraga gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Nígbà tí mo bá sì pàdé ẹnìkan tó jẹ́ pé wọ́n kàn ń sọ̀rọ̀ nípa ara wọn nìkan ni tí wọ́n sì ń bá mi sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tí wọ́n ti gbé ilé ayé ṣe àti gbogbo nǹkan tí wọ́n ń ṣe àti pé àwọn ni àwọn ni àwọn ni dọ́ọ̀dọ̀ ní gbogbo ìgbà. Ó kàn máa ń ṣe mí bíi ṣé lóòótọ́? Ìyẹn ò kàn tiẹ̀ kí ń ṣe nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ní gbogbo ìgbà. Wọ́n ṣe ìtumọ̀ yíyin ara ẹni gẹ́gẹ́ bíi pípariwo sọ̀rọ̀ bí òmùgọ̀. Nǹkan tó sọ nìyẹn, pípariwo sọ̀rọ̀ bí òmùgọ̀. Dídíbọ́n láti jẹ́ nǹkan tí ẹ ò jẹ́. Ẹ wò, yíyin ara ẹni kàn gọ̀ ni nítorí pé ohunkóhun tó bá dára tí a ní ipá láti ṣe, ó jẹ́ nítorí pé Kristi ń ṣe é nípasẹ̀ wa ni. Àmín. Dídíbọ́n láti jẹ́ nǹkan tí ẹ ò jẹ́, a dá a sílẹ̀ nípa gbígbé ọkàn ara ẹni ga, rírò pé ẹ mọ̀ nígbà tí ẹ ò mọ̀ nǹkan kan. Hey! Ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo mọ̀ fún yín. Ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo mọ̀ fún yín. Ẹ mo mọ̀, ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo mọ̀ fún yín. Ṣé ẹ máa ò mọ̀ nǹkan kan àfìgbà tí a bá mọ̀ pé a ò mọ̀? Mo fẹ́ràn nǹkan tí àpọ́sítélì Paul sọ. Mo ti ṣe ìpinnu láti má mọ̀ nǹkan kan láàárín yín ṣùgbọ́n Kristi àti òun tí a kàn má gbélébùú. Ọlọ́run sì fẹ́ kí a ní ìmọ̀, ṣùgbọ́n a ò ní láti máa lọ káàkiri kí a máa gbìyànjú láti sọ gbogbo nǹkan tí a mọ̀ fún gbogbo àgbáyé. Rírò wípé a jẹ́ nǹkan tí a ò jẹ́. Àwọn ọ̀rọ̀ tó jẹ́ mọ́ ni ìgbéraga, níní wíwú sókè, ṣíṣògo asán nínú ara ẹni. A kàn lè rọra sọ wípé ẹni tí ó bá ní ìgbéraga ní ọ̀nà tí kò tọ̀nà, wọ́n kún fún ara wọn báyìí. Àwọn ọmọ mi mú orí mi wú o. Kí n sì sọ tòótọ́, orí mi ń wú fún iṣẹ́ tí a ti ṣe nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ṣùgbọ́n mo máa ń rán ara mi létí nígbà gbogbo wípé dájúdájú Ọlọ́run ni, kì í ṣe èmi. Mi ò gọ̀ tó láti rò wípé mo lè tiẹ̀ wulẹ̀ rí eléyìí ṣe rárá ní ọ̀nàkọnà. Mo sì dúpẹ́ gan-an ni wípé ẹ yọjú sí gbọ̀ngàn yìí lálẹ́ yìí. Mo sì nígbàgbọ́ pé Ọlọ́run ló mú yín wá. Àmín. Mo sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ìgbà wípé àwọn èèyàn wà lórí àwọn ìjókòó wọ̀nyí nítorí pé àwọn ọjọ́ wà tí àwọn ènìyàn ò pọ̀. Ẹ sì jẹ́ kí n sọ nǹkan fún yín, àwọn ọjọ́ yẹn dáa fún gbogbo wa. Ó dáa fún gbogbo wa láti la àwọn ọdún tó ti ń rìn kọjá kí á sì má rí nǹkan tí a fẹ́ gbà. Nítorí pé ó máa ń ràn wá lọ́wọ́ láti mọyì nǹkan tí a ní. Nígbà tí Ọlọ́run bá pàpà ṣí fèrèsé ọ̀run sílẹ̀ tí ó sì bẹ̀rẹ̀ sí ní da àwọn ìbùkún yẹn jáde. Ẹ̀ṣẹ̀ tí Sátánì dá ní ẹ̀ṣẹ̀ ìgbéraga. Ní ìpilẹ̀ṣẹ̀, áńgẹ́lì ìyìn ni ó jẹ́ adá ara rẹ̀ pẹ̀lú àwọn irinṣẹ́ orin. Ó sì jẹ́ ìṣẹ̀dá tó rẹwà, tó níyì, tó yanilẹ́nu. Ṣùgbọ́n ní Àìsáyà orí 14 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 12, a rán wa létí nípa ìṣubú Sátánì. Ọba Bábílónì, wò ó bí o ti jábọ́ láti ojú ọ̀run, ìwọ tí o dàbí ìràwọ̀ òwúrọ̀. Wò ó bí a ti sọ ọ́ di ẹni ilẹ̀, ìwọ tí o ti pa ọ̀pọ̀ orílẹ̀-èdè run rí. Wọ́n sọ̀rọ̀ nípa Sátánì ọba Bábílónì. Ó pinnu lọ́kàn ara rẹ pé mo fẹ́ kí ẹ ṣe àkíyèsí iye ìgbà tí ọ̀rọ̀ n ó jẹyọ nínú ibí yìí. N ó gòkè dé ọ̀run, n ó gbé ìtẹ́ mi kọjá àwọn ìràwọ̀ ojú ọ̀run, n ó jókòó lórí òkè àpéjọ àwọn ènìyàn ní ìhà àríwá ní ọ̀nà jíjìn. N ó gòkè kọjá ìkúùkù ojú ọ̀run, n ó wà dàbí Olódùmarè. Hey! Ìdáhùn Ọlọ́run sì leléyìí, ṣùgbọ́n a já ọ lulẹ̀ sínú isà òkú sí ìsàlẹ̀ ọ̀gbun. Torí náà, nígbà tí a bá gbé ara wa ga, Ọlọ́run ní agbára tó láti gbé wa wá sílẹ̀. Ó pè wá pé kí a rẹ̀ ara wa sílẹ̀ ní abẹ́ ọwọ́ ńlá rẹ̀. Ṣùgbọ́n tí a ò bá ṣe é, ó máa ṣe é fún wa. Bóyá ìyẹn sì jẹ́ ìkan nínú àwọn nǹkan tí ó dunni jù tí a lè là kọjá nínú ìmọ̀lára wa. Ó ní wípé kí a kún fún ara wa kí a sì jẹ́ kí Ọlọ́run fi hàn wá wípé a ò jẹ́ ohunkóhun láìsí òun báyìí. Orílẹ̀-èdè wa lónìí kún fún ọ̀pọ̀lọpọ̀ èmi yóò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì rò pé àwọn ò nílò Ọlọ́run. Ìyẹn sì jẹ́ ohun ìbànújẹ́ fún mi nítorí pé Ọlọ́run dára gan ni. Ó kún fún ìyanu, ó sì dára gidigidi gan ni. Kò kàn yé mi ìdí tí ẹnikẹ́ni kò ṣe nífẹ̀ẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú irú Ọlọ́run tó dára tó jẹ́. Mò ń sọ pé lóòótọ́ mi ò kàn, mò ń sọ pé kò kàn yé mi, kò yé mi rárá ni. Nítorí pé tí ẹ bá ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, kì í ṣe ẹ̀sìn o, ṣùgbọ́n ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Mo sì rò pé kí n sọ tòótọ́ wípé àwọn ìrírí burúkú pẹ̀lú ẹ̀sìn jẹ́ ìkan lára àwọn ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ṣe kí ń fẹ́ nǹkan kan ṣe pẹ̀lú Ọlọ́run.
Jésù ò kú kí ẹ bá lè ní ẹ̀sìn o, tàbí kí èmi bá lè ní ẹ̀sìn. Ẹ má jẹ́ kí orí yín wú nípa ẹ Kátólíìkì ní mí tàbí Lutheran ní mí tàbí Baptist ní mí tàbí Methodist ní mí tàbí Pentecostal ní mí. Ẹ jọ̀ọ́ ẹ má bínú o, ṣùgbọ́n Ọlọ́run ò rán gbogbo ìyẹn. Àmín. Ṣé ẹ gbàgbọ́ nínú Jésù wípé ó kú fún àwọn ẹ̀ṣẹ̀ yín? Wípé ó jí dìde nínú òkú? Wípé ó san ẹ̀jẹ̀ rẹ̀ fún ẹ̀ṣẹ̀ yín àti wípé nípasẹ̀ rẹ̀ ẹ lè ní ayé tuntun? Ṣé ẹ gbàgbọ́ wípé Ọlọ́run dára? Ẹ ṣe rí, mo rò pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú ayé ò gba ìyẹn gbọ́ àti pé ìparí ọ̀rọ̀ náà ni wípé mo ti máa ń wòye lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo ka eléyìí ní ibì kan, mo máa ń wòye iye àwọn ènìyàn tí wọ́n sọ pé aláìgbàgbọ́ ni àwọn. Tí wọ́n bá rò pé àwọn lè túbọ̀ máa ṣe nǹkan tí àwọn ń ṣe gangan lọ, kí wọ́n sì ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run pẹ̀lú ìlérí lílọ sí ọ̀run. Mò ń wòye iye àwọn tí wọ́n máa jẹ́ onígbàgbọ́ nígbà náà. Ṣé ẹ rí ìdí tí àwọn ènìyàn ṣe kí ń fẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run? Ni wípé wọ́n fẹ́ máa ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tí kò dára ní abẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n wọ́n ń bá àwọn jẹ́ ni, wọ́n sì ń ṣe wọ́n báṣubàṣu. A ní láti gbàdúrà fún àwọn tó wà nínú ayé lónìí. Kí ìkórè ńlá sì lè wọlé wá sí ní láti jáde sí inú ayé kí á sì jẹ́ ìmọ́lẹ̀ tí ó ń tàn. Kí á fún àwọn èèyàn ní àpẹẹrẹ nǹkan tí wọ́n máa fẹ́. Ẹ fi bí ìbáṣepọ̀ pẹ̀lú Kristi ṣe rí lóòótọ́ hàn wọ́n. Àmín. Ìgbéraga ní ṣáájú ìparun, agídí ní ṣáájú ìṣubú. Ìtàn tó yanilẹ́nu kan wà nínú orí kẹrin tìwé Dáníẹ́lì. Ẹ lè mọ̀ tàbí kí ẹ má mọ̀ nípa rẹ̀. Mo fẹ́ gbà yín níyànjú láti ka gbogbo orí Bíbélì yìí. Tó bá yá, ẹ lè sọ di ẹ̀kọ́ Bíbélì lọ́jọ́ kan lọ́sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n mo máa ka ọ̀pọ̀lọpọ̀ nínú rẹ̀, màá sì sọ nípa ìtàn náà fún yín kí á lè kọ́ ẹ̀kọ́ nínú eléyìí tí Ọlọ́run fẹ́ kí á ní ní ìrọ̀lẹ́ yìí. Ìwé Dáníẹ́lì orí kẹrin ẹsẹ̀ kìíní, Nebukadnessari ọba Bábílónì ránṣẹ́ sí gbogbo àwọn ènìyàn àti gbogbo orílẹ̀-èdè àti ẹ̀yà ní gbogbo ayé pé kí àlàáfíà wà pẹ̀lú yín. Báyìí mo fẹ́ kí ẹ tẹ́tí gbọ́ ní pàtàkì jùlọ sí nǹkan tí ó sọ nínú àwọn ẹsẹ̀ mẹ́ta tó tẹ̀lé. Ó tọ́ lójú mi láti fi àmì àti iṣẹ́ ìyanu tí Ọlọ́run tí ó ga jùlọ ṣe fún mi hàn. Iṣẹ́ rẹ̀ tóbi gan-an, iṣẹ́ ìyanu rẹ̀ sì lágbára lọ́pọ̀lọpọ̀ títí ayérayé ní ìjọba rẹ̀ àti ìrandíran rẹ̀ ni yóò sì máa jọba. Gbogbo nǹkan jẹ́ nípa Ọlọ́run. Èmi Nebukadnessari wà nínú ìdẹ̀ra ní ààfin mi, nǹkan sì ń dára fún mi jọjọ. Torí náà níwọ̀n ìgbà tí ó bá ní ìwà tó dára, tí ó sì ń fún Ọlọ́run ní gbogbo ògo fún gbogbo nǹkan tó dára tí ó ń ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. A sì ní láti sọ̀rọ̀ nípa ìyẹn lóòrèkóòrè. Ọlọ́run, mo mọ̀ pé mi ò jẹ́ nǹkan kan láìsí ìwọ. Mo mọ rírì gbogbo nǹkan tí o ti ṣe fún mi, mi ò sì fi ṣeré rárá. Báyìí ẹ wo nǹkan tí mo máa sọ, mi ò fẹ́ kí ẹ tàsé eléyìí. Ọ̀nà tí ó tóbi jùlọ tí a lè fi fi mímọ rírì àwọn nǹkan rere tí Ọlọ́run ti ṣe fún wa hàn ni wípé kí a lọ jẹ́ ìbùkún fún ẹlòmíràn náà pẹ̀lú. Ẹ má jẹ́ kí ẹ̀mí ìmoore yín kàn jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ asán lásán, ṣùgbọ́n ẹ fi àwọn ìṣesí kan tì í lẹ́yìn. Ọlọ́run ó dára sí mi láì ní ìdí, mo sì fẹ́ wá ẹnìkan tí kò tiẹ̀ yẹ fún nǹkan rere kí n sì ṣoore fún wọn, kí nǹkan lè fi hàn wọ́n bí ó ṣe dára tó. Kí n sọ nǹkan fún yín, tí gbogbo Kìrìsìtẹ́nì bá lè jáde sí inú ayé yìí kí wọ́n sì hùwà báyìí, kò ní pẹ́ rárá tí gbogbo wa fi máa lè lọ sí ilé. Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ṣé ẹnìkan ti ṣẹ̀yìn tí ẹ sì ń gbé ẹ̀mí àìnídàríjì yẹn sí inú? Ṣé ẹ mọ̀ gbogbo nǹkan tí a ní láti ṣe lóòótọ́ ni pé kí a rẹ ara wa sílẹ̀? Kí a sì sọ pé Ọlọ́run, mo fẹ́ dáríjì bó tilẹ̀ jẹ́ pé kò ṣe mí bẹ́ẹ̀ àti pé bóyá mi ò rò wípé ó tọ́ sí wọn. Mo fẹ́ gbọ́ràn sí yín lẹ́nu. Ṣé ẹ mọ̀ ìwà ìgbéraga ló máa ń fà á kí a máa wo nǹkan tí àwọn ènìyàn ti ṣe sí wa ní gbogbo ìgbà, láì mọ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwa náà máa ń ṣe àwọn ènìyàn. A sì dúpẹ́ pé Ọlọ́run máa ń dáríjì wá, torí náà jẹ́ kí a ṣe nǹkan kan náà fún àwọn ẹlòmíràn. Ṣé ẹ mọ̀, mo gbàgbọ́ wípé èso ti ẹ̀mí ṣe pàtàkì gidi gan ni. Nígbà tí ẹ̀mí mímọ́ bá wọnú ayé wa, ó fẹ́ kí á jẹ́ kí òun ṣiṣẹ́ pẹ̀lú wa ni láti jẹ́ kí èso yẹn dàgbà nínú ayé wa. Ìfẹ́, ayọ̀, àlàáfíà, sùúrù, iṣẹ́ rere, inú rere àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.